Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, mo kí yín nílé lóko wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti padà pé bàbá Ayéfẹ́lẹ́ tí wọ́n mọ̀ sí Ọba Arọ, wọ́n ti pè é lẹ́jọ́ o. Àwọn èèyàn ti pè é lẹ́jọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn fẹ́ rí kí Ayéfẹ́lẹ́ jáde tí wọ́n kó fi ojú ẹni yẹn hàn. Ó ti yé eyín tí n bá sọ pé kó fojú ẹni yẹn hàn, tó túmọ̀ sí wípé ojú tó ń bò, kó jẹ́ kí gbogbo ayé rí i. Bẹ́ẹ̀ ni o, kó jẹ́ kó rí i. Àti pé bákan náà, ǹjẹ́ ẹ ti mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Olóyè Gani Adams ni o. Bẹ́ẹ̀ ni, ó ti wá ń para báyìí, ó ti gbéná wojú ọba Olúwo, ó ti gbéná wojú ọba Olúwo. Kódà ibi tó tún lè dé, ó tún pè é lọ́mọ àlè. Ah, ààrẹ ṣe lè ná báàrẹ pé Gani, Ìbà Gani ẹ ṣe yìí ná. Bódìdí odidi ìgbésúnmọ́ Olú Ìwó ni pé wèé disgrace gbogbo àṣàlẹ̀ Yorùbá. Ẹ wo lọ́wọ́ yìí, àwọn èèyàn ti ń bínú, wọ́n láwọn tiẹ̀ fẹ́ rí Ayéfẹ́lẹ́ kó jáde tì wọ́n, kó lè fi ojú ẹni yẹn hàn. Ṣé wàá rí kí ló dé fà á tó fi ń lé, tó fi sọ pé àwọn fẹ́ rí, bí kò ṣe pé arákùnrin tó ń sọ pé òun ti pa èèyàn 78, òòṣà tí ẹ̀yẹn tí ò gba ẹ̀kọ́, òòṣà tí ò gba epo, òòṣà tí ẹ wá ń gba odidi èèyàn èèyàn jọ̀ṣọ́, òòṣà ìdílé ni. Torí tá a bá wádìí ẹ̀ dáadáa, kó má jẹ́ pé òòṣà ìdílé yín ni o, bóyá bó ṣe ń gba ẹ̀mí àwọn èèyàn kiri nìyẹn. Àṣírí yín ti tú báyìí. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n gbọ́dọ̀ provide ẹni yẹn jáde ni, wọ́n gbọ́dọ̀ provide ẹni yẹn jáde, torí bí bẹ́ẹ̀ kọ́, eléyìí ó ń ta àbùkù bá àṣà. Bẹ́ẹ̀ ni, ó ń ta àbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, débi wípé wọ́n ti wá fẹ́ máa kà á kún pé ológun ló pọ̀ jù nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgboro ti dàrú, torí bí Ayéfẹ́lẹ́ ò bá provide èèyàn tó sọ pé òòṣà òun gba nǹkan lẹ́yìn náà, kó tún provide òòṣà náà jáde. Mo fẹ́ mọ̀ irú òòṣà tó jẹ́ nílẹ̀ Yorùbá, bọ́dẹ̀ jẹ́ lágboolé tiwọn ni. Torí gbogbo òòṣà tí mo mọ̀, bọ́ọ̀ bá gba ẹ̀jẹ̀, wọ́n á gbajá; bọ́ọ̀ gba ẹdìyẹ, wọ́n á gbajá; bọ́ọ̀ gbajá, wọ́n á gbàgbò; bọ́ọ̀ gbàgbò, wọ́n á gba tòlótòló; bọ́ọ̀ gba tòlótòló, wọ́n á gba òbúkọ tẹ́yìn ẹgbàgbá àti garawa epo. Bí mo ṣe mọ̀ tó máa ń gbà nìyẹn. Ṣùgbọ́n kí ló dé? Ṣé àwọn irúnmọlẹ̀ tiẹ̀ upgrade ni? Ṣé àwọn irúnmọlẹ̀ tiẹ̀ upgrade ni tó fi jẹ́ pé ẹ̀mí èèyàn ló wá ń gbà, ẹ̀mí èèyàn ló fi ń ṣayọ̀? Àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa ni o, àfi kí Ọlọ́run kó gbà wá. Kódà yàtọ̀ sí pé kó fi òòṣà ẹ̀ hàn, ó ní láti sọ irú ibi tí òòṣà yẹn wà, ìlú tí òòṣà yẹn wà, tó fi jẹ́ wípé àwọn èèyàn fi ń pòórá nílùú yẹn tàbí ní ìlú tó next sí, tí wọn ò dẹ̀ fi fọhùn, tí wọn ò fi lahùn pé nǹkan kan báyìí ń ṣẹlẹ̀. À, irọ́ o. Òòṣà ẹyẹ a fẹ́ rí, a fẹ́ fojú gan ní ẹ̀, torí pé wọ́n sọ pé gan ní àfíjí ìròyìn támójúbà. Ẹ jẹ́ aró òòṣà tó gba tí ò gbẹbọ, tó jẹ́ pé èèyàn lòún gbà. Bẹ́ẹ̀ ni, òòṣà tí òòṣà létí kò gba ẹ̀jẹ̀ díẹ̀ mọ́, wá jẹ́ ẹ̀jẹ̀ èèyàn èèyàn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tó wà nílé, ṣé kò tí ì kàn yín ni? Kò dẹ̀ ní kàn yín, torí gbogbo àwọn ọmọ tó ń gbé, tó ń gbé, tó ń gbé tọ́lọ́run fi ń bọ òòṣà yẹn, ṣe báwọn ọmọ obìnrin ló máa pọ̀ jù nínú wọn. Now, ibi tó tún wá lè dé sí, Ààrẹ Gani gan ti mú ìtàn balẹ̀. Ó mú ìtàn balẹ̀ fún Olú Ìwó, ó mú ìtàn balẹ̀ fún, ó jẹ́ kó yé, nítorí ṣé ẹ mọ̀ pé gànràngànràn ọba Olú Ìwó yìí ti ń pọ̀ jù sí Ọọ̀ni Ìrìṣà Oyè. Gànràngànràn rẹ̀ ti ń pọ̀ jù, gànràngànràn rẹ̀ ti ń pọ̀ jù. Now, ó ti wá ń gba back to back, ó ti ń gba wòtòwòtò, ó ti ń gba wòtòwòtò débi pé wọ́n ti ń mú fún lójú méjèèjì. Now, Gani Adams, Ààrẹ Gani Adams ti gbé e débẹ̀. Kódà ó ti tì í débẹ̀, ó ti jẹ́ kó mọ̀ pé Ìtàn tó fẹ́ gbọ́ yẹn, ọ̀ wá gbọ́, nítorí ó ti jẹ́ kó yé wípé Olókun lọ́mọ àkọ́kọ́ lára àwọn ọmọ tí Ọlọ́run ní ni o, èyí tó dẹ̀ wá ṣẹ̀ wá sílẹ̀ Yorùbá, tí kọ́tọ̀kọ́tọ̀ tí bọ̀dá Mufutiu tó ń sọ tó ń ṣe débi-débi pé Gani Adams ka list àwọn ọmọ Ọlọ́run, ọmọ àkọ́kọ́ Ọlọ́run fún un. Ó ka òrùn gẹ́gẹ́ bí ọmọ àkọ́kọ́, ó ka iná gẹ́gẹ́ bí ọmọ àkọ́kọ́, ó ka afẹ́fẹ́ fún gẹ́gẹ́ bí ọmọ àkọ́kọ́ Ọlọ́run tí Ọlọ́run kọ́kọ́ ní, tí Ọlọ́run kọ́kọ́ ní. So fún ìdí èyí, ṣe rí kọ́tọ̀kọ́tọ̀ tí Olú Ìwó ń sọ, kò jẹ́ kára ẹ̀ balẹ̀. Àgbésórí ẹ̀sìn ìran ẹlòmíì, ìlú míì, òun ló ń affect Olú Ìwó, òun ló jẹ́ ọmọ sọ kọ́tọ̀kọ́tọ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. Ẹ jẹ́ ká ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe o. No retreat, no surrender. Ganiyu Adamu kò mọ ibi tí ó fẹ́ yà sí mọ́ o. Ẹni tí ó jẹ́ jagunjagun kò lè dárúkọ ẹni tí òun bá wí, ó mà lágbára o. Ẹ̀yin bàbá màmá wa ní ilẹ̀ Ifẹ̀, ṣé ọ̀rọ̀ yìí kò tí ì kàn yín ni? Kẹ́ ẹ jáde tán fún Mufutiu ti Ìwó pẹ̀lú kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ sí orí adé àti ọ̀gá rẹ̀, pẹ̀lú àwọn tó fẹ́ máa wọ́ Ọ̀ọ̀nìrìṣà, ìyẹn ọba wa tó fẹ́ máa wọ́ ọ nílẹ̀. Ẹ jọ̀wọ́, ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo yín, ẹ dìde lórí ẹ, dìde, ẹ dìde lórí ẹ, kí ó lè mọ̀ pé ohun tó bá ń pè ní àṣà àti ìṣe, èèyàn fi gbolẹ̀, èèyàn fi gbolẹ̀. Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation is the best answer now. No going back. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Ọmọ Ọlọ́run àkọ́kọ́ Ganiyu, mú ẹ̀rí ẹ wá o, nítorí òun gan ó ti pa ìtàn fún Ọọ̀ni, ó ti pa ìtàn fún Olú Ìwó of Ìwó, ó ti pa ìtàn fún o. Bẹ́ẹ̀ ni ó ti mú ìtàn fún báyìí sìn, ó ti jẹ́ kó yé. Bẹ́ẹ̀ lẹ́nìkan náà tún jẹ́ kó yé wa pé Gani Adams, wọ́n sọ̀fọ̀ kẹ́ ẹ̀ gbẹ́nu dákẹ́ o, pé gbogbo ìyẹ́ ẹ̀ sọ yìí, wọ́n sọ̀fọ̀ ṣòdénú yín, ṣòdénú yín. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá a ṣe ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ sójú ẹ, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.